The last 2-3 years during Yuletide, the hike in the price of motor spirit and the attendant scarcity did not prevent holiday makers, travelers from joining public transport to their respective hometown to join family and friends. Many Nigerians, mostly southeastern, braved the odds and travel out of Lagos. This year, the federal government had highly fears of all that petroleum would not be scarce, and true to promise, there is fuel everywhere. To this effect, one would have expected more travelers going on holiday for Christmas and New Year. Exactly this time last year, one would be considered lucky to buy a litre of petrol for 200 naira and 250 naira, as against the poor price of 145 naira, while the same price was sold at the black market for 400 naira. Flip TV visited two parks in Lagos, Berger and Ojota, and found out that not many people are traveling. They blame it on economic situation and hike in the price of transport. Christmas travelers have decried the hike in transport fare to various parts of the country, despite the availability of fuel and unchanged pump price. Despite this positive development, transporters have continued in their habit of increasing fare and against the budget of travelers. Due to this, travelers who come to the park get disappointed and several others have left in anguish. A visit to some park in Lagos revealed 30 to 70% increase in fare various locations from Lagos. Some travelers who spoke to Flip TV said it was merely an exhibition of greed on the part of transporters who used the rush of the festive season to exploit and rob commuter of their hard-earned resources. While transporter and some travelers lamented that the bad economy is the major threat to turn out of travelers at various parks.
Kò sí mi tẹ̀ tí mọ̀lú tẹ́ bá fẹ́ lọ tó yẹ pé kò tó sínú gáràjì. Àwọn èèyàn máa ń travel, but.
Bọ̀ ọdún yìí, báwo ló ṣe rí?
Ẹ wo ọdún yìí gẹ́tà síbi ni ó yọ Ọlọ́run ni o, ó yọ Ọlọ́run.
Kí ló dé, sà?
Ah, things ò lọ bóyá kó ṣe lọ mọ́. Wo kankan hard ni. Ok, nsìn kí gbogbo mọ́tò bó ṣe wà yẹn sìn, kò yẹ kó sí mọ́tò kankan bíbẹ̀. Like me now, after 6, 6 to 6 ni mo ti wà ní park, kí n má ti lọ anywhere. Ìyàwó àtọmọ ò ní jẹun nínú ilé. Ó yẹ wá sọ tó bá yá wá ní ọmọ youth ò fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú gbogbo things bó ṣe ń ṣẹlẹ̀ yìí wá. Ok, youth tó ń struggle, tó ń jí láago kinní, tó ń sọ pé òun lọ síbi iṣẹ́, kó wá délé kó má rí nǹkan kan mú délé. Ọ̀nà dà tó ní wá alternative.
Tó dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Tó dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. So gbogbo ẹ̀ ó ti harsh jù.
Tó ṣẹlẹ̀ ni pé lẹ́jọ́ mẹ́ta yìí, kọ́lọ́un ṣàánú rẹ̀, Nàìjíríà ò fi bẹ́ẹ̀ sówó lọ́wọ́ anybody. Then bí ìlú ṣe rí, òṣìṣẹ́ ìjọba ń pariwo, aráàlú ń pariwo lọ́tún lósì, so kò bẹ́ẹ̀ sówó lọ́wọ́ èèyàn, so anybody can manage rẹ̀. And secondly, irú oníṣìí kò sọ holiday, àwọn kan lọ síbi iṣẹ́. Then nígbà tó rò tuntun fa ni pé gbogbo àwọn tí ò lówó lọ́wọ́ náà kò ní travel, school ọmọ wà ń bẹ, everything wà ń bẹ. So tó bá travel sí yìí tán lọ tán dé bá ṣe meet up pẹ̀lú bùkátà, so everybody ti ń manage rẹ̀ pé kó ṣe ní ìwọ̀nba tí Ọlọ́run pèsè. Àmọ́ tó pé tẹ́lẹ̀ ni, by now kò sí mọ́tò ní páàkì mọ́, everybody travel. But lẹ́jọ́ mẹ́ta yìí, anybody ń manage rẹ̀, kò sí bẹ́ẹ̀ sówó. So akẹ́ bẹ́ẹ̀ wọn ìjọba wa tó bá jẹ́ tó láti faraàlú kán ṣe fún wa, kán má ṣe gẹ́gẹ́ pé àwọn nìkan ni wọ́n máa dá pín dáná dá lò.
Tẹ́lẹ̀ báyìí, àwọn èèyàn ti máa pọ̀, àwọn èèyàn lọ púpọ̀ lọ́dún yìí.
Lọ púpọ̀ lọ́tẹ̀ yìí, kí lẹ rò bó fà á?
Ẹ mọ̀, owó náà ò sí níta, kò sí owó níta. Owó náà ló kọ̀ sí kan tó jẹ́ káwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì kó travel. So nǹkan tó ń ṣẹlẹ̀ ni.
Báwo ni ọ̀rọ̀ epo ṣe rí? Ṣé epo wà?
Epo wà, epo wà normal, bó jẹ́ kí epo ṣe wà, wọ́n increase owó epo, epo ò dẹ̀ scarce.
Ohun tó bá ṣẹlẹ̀ náà ni pé ẹni tó bá ní agbára àti travel náà ni ó máa ń travel. So ìwọ̀nba àwọn tó dẹ̀ ń travel náà, àwọn náà ń travel. Alhamdulillahi, nígbó oníkálukú ṣáà ń lọ láyọ̀, wọ́n dé bẹ́ẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run dẹ̀ ṣọ́ wọn bọ̀ lágbára inshallah. So lórí gbogbo park wa náà, láti pé gbogbo ẹni tó bá ń travel náà, tó bá ń lọ sí Ìbàdàn, anywhere, tó try láti máa kọ manifest, ìyẹn tó jẹ́ ìwé nínú gáràjì, tó try láti máa kọ orúkọ ẹ̀ sínú ìwé, because ó ní àǹfààní púpọ̀ fún pé ẹlòmíì ó lè bọ́lẹ̀ ní rushing tó máa gbàgbé nǹkan, anything tó máa gbàgbé ẹ̀, ó láti ní àǹfààní fún un tó máa padà wá, àbí tó máa pe ará tiẹ̀ tó wà lẹ́kọ̀ọ́ tó máa béèrè details ẹ̀ nínú gáràjì, so that a lè rí gain environment gáràjì sí ìsọ̀lẹ̀ tó ń wọ̀.
Àwọn èèyàn travel gan ní year yìí o. Bẹ́ẹ̀ ni, ó wà òkè gan.
Wọ́n travel.
Wọ́n travel dáadáa.
Àwọn tó dẹ̀ ń ṣe transportation business, wọ́n tà.
Wọ́n tà, wà òkè.
Àwọn kan dẹ̀ ní pé àwọn ìfúbẹ̀ travel bẹ́ẹ̀.
Ah, wọ́n travel, wọ́n travel because inú dídùn ló mórí yá. So ti ọdún yìí, ọdún ayọ̀ ló jẹ́ fún anybody. So a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá pé gbogbo ẹ̀ ó wà ní rọrùn.
And beautiful viewers, this is where we wrap it up on today's edition of this report. Of course, we've heard a lot from people at this park. They've said a lot of things. Some said positive things about the traveling, and some said the negative aspect of it. But everybody is entitled to his or her own opinion. Of course, you know how we do it on Flip TV. Still Michael Adekunle.
We are live at the Lagos State Government Ministry of Transportation approved motor park, Onigbongbo, Opebi Branch C, Ojota. We have come to ask and to know if there are proper turn up, if people really come out en masse to travel to their various states. That is the reason why we have come out on Vox Pop on Flip TV to see for ourselves and to hear from passengers and from the drivers to see if there is an hike in price or there is just still the price still remain the same price as it used to be. I am Babalola Timothy. Stay tuned. I will be right back. I hope, are people turning up very well for the to board bus?
Exactly, they are turning up. It's only that there's no money in this country, but there's nothing we can do. It's a Christmas celebration, so they got to go. So they are trying, everything is okay. There's no problem. We carry normal price. Because you can see what is happening in the country now. There's no money. And then in our park here, Skeleton Park here, we have a discipline. So we don't do things anyhow.
Okay, so you carry at the normal rate?
Yeah.
Okay, what is the condition of traffic on the way?
In fact, I really thank God. I'm just coming back from Akure right now. From Redeem down to Ojota here, both going and coming, there's nothing like hold up. For the past 4 or 5 years, exactly like today, there always be hold up. I was so surprised when I was coming where there's no hold up. So we really thank God for that. We thank Lagos State government for what they have done.
Wọ́n jáde dáadáa láti ìrìn àjò lọ sí ìlú.
Ẹ bẹ́ẹ̀ ni, a rí pé nítorí èmi Òṣogbo ni èmi wà, Òṣogbo base. Mo débí lẹ́nìí ní nǹkan bíi 11 mo débí, ṣùgbọ́n láti àárọ̀ a rí pé àwọn mọ́tò wa pọ̀nlẹ̀, àwọn mọ́tò yẹn move dáadáa, àwọn èrò yẹn jáde, wọ́n lọ sí ilé ọdún. Ẹ bẹ́ẹ̀ ni, rush, àwọn mọ́tò wa lọ, wọ́n rush, àwọn èrò yẹn rush wọ mọ́tò látàárọ̀. Ṣùgbọ́n àdúrà tiwa ni pé kó máa rí bẹ́ẹ̀, káwọn yẹn jáde, nítorí àwọn kan pariwo pé kò sówó ń ta, ṣùgbọ́n ìwò tèmi rí, ìrí tèmi rí, mo rí pé owó wà ń ta, nítorí mo rí pé àwọn yẹn jáde, àwọn mọ́tò lọ, wọ́n move ẹ̀ kan, wọ́n lọ ọmọ yẹn kan sí lọ.
Ǹjẹ́ owó mọ́tò ṣó yàtọ̀ sí ti tẹ́lẹ̀ rí? Ṣé iye kan náà lẹ́ ń gbé àbí iye tẹ́ ń gbé ń sí ó ju iye tẹ́ ń gbé tẹ́lẹ̀ lọ?
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ á lè wé fẹ́rù ẹ̀kú ọdọọdún bẹ́ẹ̀ náà ni kásá ní bí ẹ̀kan bí ẹ̀mélòó lọ́dún. Tá a bá máa wo different, ìyàtọ̀ tó wà ń bẹ̀ kò ju níwọ̀nba díẹ̀ lọ. Irú Òṣogbo yẹn ń sìn, à ń gbé ní 2015 naira tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n náà ń sìn wọ́n kàn fi nǹkan bíi 500 lé, ó jẹ́ bíi 2005. Kò tí ì pọ̀ náà ní fẹ́rẹ́ńjógí lọ́dọọdún, bó ṣe gbọ́dọ̀ máa wà náà nìyẹn. Ọlọ́ọ̀dẹ ni máa fi wọ́n wà bẹ́ẹ̀ ni.
Báwo ni ọ̀nà ṣé ǹjẹ́ go slow wà lọ́nà, ṣé súnkẹrẹ fàkẹrẹ wà lọ́nà àbí ọ̀nà free?
Ìyẹn gangan ni kókó bẹ̀ ó fa ìdí wípé ká máa fi owó lé èyí tí a sọ tó ń sìn. Tá a bá dé ojú ọ̀nà ń sìn, tá a bá rí ká tó débí, kémi ká tó débí láàárọ̀, stand still ni. Òun náà làwọn èèyàn tó wọ́n á tún fèsì padà lọ sìn. Bákan náà ni ọ̀nà yẹn tight jù, traffic yẹn pọ̀ jù.
Kí làwọn nǹkan tẹ́ rò pé ó ṣokùnfà ọ̀nà yẹn tí kò fi tí ó fi dí?
Tó fi di tí mo rí ni pé sẹ́rí ọ̀nà wa yẹn sìn wọn pé fúngbà díẹ̀ Ọlọ́run àbá wa yọrí ẹ̀ sí rere. Wọ́n ń ṣe ọ̀nà wa yẹn, especially Lagos Ìbàdàn Expressway, wọ́n ń ṣe lọ́wọ́ lọ́wọ́ báyìí. N tó fa ìdíwọ́ ẹ̀ nìyẹn. A dẹ̀ rí pé àwọn ìjọba wa wọ́n gbìyànjú fún wa náà, ṣùgbọ́n gbogbo àwọn ọ̀nà tí wọ́n block tán ṣe ní diversion tó yẹ pé wọ́n ṣe ọ̀nà yẹn, wọ́n sọ di one way. Ẹnu gbà táwọn òṣìṣẹ́ tán bẹ́gà àti àwọn RCC tán ṣiṣẹ́ yẹn tí wọ́n lọ lé ọdún yìí, ó yẹ ká bá wa ṣí gbogbo ẹ̀ sílẹ̀ kí gbogbo ẹ̀ lè máa lọ gerege. Tá bá dẹ̀ tún padà resume, ẹ understand, ní after ọdún yẹn ká tún close yẹn padà, n tó ń fa traffic yẹn gan ojú yẹn lọ.
Looking at the price, is there any hike in the transport fare?
Yeah, sure. Please, as I'm seeing it, 1,000 naira is added.
Yeah, to the transport fare, and which shows that we are a festive period. The road is the same, and the traffic is the same. So, but just being the festive period, that's the reason why.
Okay, like how much do you bought the bus?
2,050 naira.
Okay, how much is it now?
3,050 naira.
Ó ti yàtọ̀. Ìdí ni pé 2,000 la ń gbé tẹ́lẹ̀, ó ti lé fún 1,000 sí. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ó wà lọ́wọ́ ìjọba. Tó bá yẹ pé ìjọba ní mọ́tò fúnra ara rẹ̀ láti máa fi ran mẹ̀kúnnù lọ́wọ́, láti jẹ́ pé láti máa fi gbé àwọn mẹ̀kúnnù débi tán lọ, kán máa gbowó péréte lọ́wọ́ wa, ìbá rọ̀ wá lọ́rùn. Nǹkan tó yẹ káwọn ìjọba kó ṣe fún wa nìyẹn. Tó bá yẹ pé ìjọba ṣe fún wa ni, ayé á dẹ mẹ̀kúnnù díẹ̀.
Yeah, ǹjẹ́ àwọn èèyàn, ṣé wọ́n jáde dáradára láti wá wọkọ̀ lọ sí ìlú òkè?
Àwọn èèyàn ó jáde. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá pé ẹ̀mí oníkálukú wa tó bẹ̀rẹ̀ ọdún náà ló parí ẹ̀. Àwọn èèyàn jáde, wọ́n rìn. Ojú ọ̀nà tó máa ń kọ̀ sí hold up náà, a rí pé kò fi báyẹn too much bíi ti last year. Ṣóyé pé bóyá ojú hold up yẹn máa pọ̀ àbí kọ̀ọ̀kan báyẹn. Hold up wà o, but kò dàbí ti last year. Àwọn èèyàn move, wọ́n rìn, wọ́n lọ ilé ọdún.
Ǹjẹ́ ibo ni, ìlú wo ni àwọn èèyàn pọ̀ sí tí wọ́n lọ jù? Bóyá ìlú Àkúrẹ́, bóyá ìlú Ògbómọ̀ṣọ́, ìlú wo?
Àkúrẹ́, ilẹ̀ Ìgbò, àbí bí Onitsha, wọ́n lọ, àwọn tó ń lọ Òṣogbo, wọn náà rìn. So mi ì rí ìlú kankan tó dàbí pé kò wọ́n lọ.
Okay. Ǹjẹ́ owó tó ń gbé, owó ọkọ̀ ṣó yàtọ̀ sí ti tẹ́lẹ̀ àbí iye kan náà ló gbé?
Nǹkan tó jẹ́ owó ọkọ̀ yàtọ̀ sí tẹ́lẹ̀. Ìyàtọ̀ ₦1,000 náà ló fi yàtọ̀.
₦1,000.
Ló fi yàtọ̀. Tẹ́lẹ̀ bí last year yẹn, yẹ́rọ bí tá à ń gbé ní ₦3,000 ń sìn, àbí òye yín, Àkúrẹ́ ní last year lọ́hùn bíi 4,500, bíi 5,000 náà wọ́n gbà yẹn. Ṣùgbọ́n lọ́dún yìí, ọlá pé mọ́tò kò pọ̀ lẹ́niwíà, so ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí owó mọ́tò yẹn náà kó má gàrà ju ₦3,000 lọ. So bọ́yé wọ́n ti gbé Àkúrẹ́ yẹn nìyẹn. Àwọn Òṣogbo yẹn, ₦2,000 lówó tó ń wọ̀, ₦2,000 lówó tó ń wọ̀. Láàárín ọ̀sẹ̀ náà, 2,000, wọn ò fowó lówó mọ́tò bẹ̀.
Ẹ wo, àwọn èèyàn jáde lọ́pọ̀lọpọ̀ o, torí pé tó fà á, àmọ́ tó fà á, bóyá torí owó tí ò sí ń ta and bóyá torí kó tó wà lójú ọ̀nà ló fà á táwọn èèyàn fi jáde, àmọ́. So à ń bẹ lọ kí èrò tiẹ̀ wá, kárí èrò kérò wá, so kọ́lọ́ ṣàánú fún wa káyọ̀.
Ẹ lọ káàkiri gbogbo gáràjì, ó wà full ni. So àwọn èèyàn kan wọ mọ́tò lọ wọ sọ́lẹ̀, tó bá lówó lọ́wọ́ ní wọ sọ́lẹ̀. So nǹkan tó ń ṣẹlẹ̀ gọ́gọ́ nìyẹn.
Ǹjẹ́ iye owó tẹ̀ ń gbé ọkọ̀ tẹ́lẹ̀ àti iye tẹ̀ ń gbé sìn, ṣé yàtọ̀ wà ń bẹ̀?
Ìyàtọ̀ díẹ̀ náà ló wà ń bẹ̀.
Bí èló lẹ̀ ń gbé tẹ́lẹ̀, èló lẹ̀ ń gbé sìn?
Wọ́n ń gbé bí bàbá tẹ́lẹ̀ 1,000, 1,500 weekend. Ní àárín ọ̀sẹ̀ wọ́n ń gbé ní 1,000, weekend 1,500. So ti ń sìn 1,500 náà tó gbé báyìí sí. Yes, wọ́n ti jayọ̀ pa. So ti yé yín. So ká lè pọ́ wọ́n sìn, wọ́n lè máa ní 2,000, 2,500, but not five cash. Àrí gọ́ọ̀mẹ̀ntì wa rí bá àrí yẹn ṣe epo wọn, but kò sówó.
We thank God for everything, sha. But this year no be like last year. Everything is going down more and more. No money, nothing, nothing. People are going with suffering, nothing, nothing. No be last year, e still better pass this year. But this year na at all at all. If no be like at all at all, me say dem no go. Na make dem dey go so. E very worse. E worse well well.
E worse pass the previous year.
Ah, yeah. Two na number one, na we wan see. Anybody blame himself. Nobody fit buy bag of rice go home. So when we start this season now, I never see person wey carry bag of rice say, ah, we carry the rice dey go home.
And previous years, they dey carry am well.
Ah, some people dey buy three, four. Buy na so they dey pay. But this year, I never see person wey carry half of bag. Like this motor, half of bag of rice, say, I dey go home for Christmas. He buy rice follow body. I never see this kind of festival once.
Money no dey.
Money no dey. That way, bia Christian over, bia we offend Buhari o, as a Muslim o, na him wan punish Christian like that. I don't know. Mo help us big guy, me find solution.
There's a big change anyway. Yeah, about 1,000 or 1,500.
Increase. So initially they normally carry passengers for 3,000, 3,500 from here to Benin. So here now is 4,000 naira. So there's an increment.
Okay, I haven't spoken to so many persons, drivers and passengers. We've seen so many people have given us their view. There have been a lot of complaints on the increment of the transport fare. Some say that the transport fare is just in a bit, while some acclaimed and shouted that the transport fare is just too much. And there are some pleas made to the government of Lagos State should please look into our roads, because they are the major cause of traffic. They are the major cause of traffic, especially the Lagos Ibadan Expressway. If it is being completed, you will see that we will have less traffic to be considered. And there are more, in fact, people are complaining bitterly. They are complaining bitterly that there is no money in the country, no money in circulation. A driver said he hasn't seen just a person with just a bag of rice. That previous years, he sees people with two bags of rice, three, four, five, like that, that they will bombard the vehicle with, bombard the bus rather with bags of rice. But today he hasn't even seen just one with just an half bag of rice, which shows that the situation of the country is not smiling on the commoners. Well, this is where we are going to drop it on Vox Pop on Flip TV. We wish everyone Merry Christmas and Happy New Year in advance, and we wish everyone, both the drivers and the passengers, journey mercies to their destination. I remain Babalola Timothy. Thank you very much. Have a Merry Christmas.